Ohùn mẹ́ta ló wà nínú èdè Yorùbá o. Do, re, mi. Ohùn mẹ́ta ló wà nínú èdè Yorùbá o. Mi, re, do. Ohùn mẹ́ta ló wà nínú èdè Yorùbá o. Do, re, mi. Ohùn mẹ́ta ló wà nínú èdè Yorùbá o. Mi, re, do. Hello viewers, trust you guys are doing great. I'm glad you're still with me, Àṣà Mi, Èdè Mi. Here is the face behind the voice you've been hearing on my YouTube channel. My name is Modupe Ogunṣeye. Orúkọ mi ni Modúpẹ́ Ògúnṣẹ̀yẹ. Báwo ni iṣẹ́ wa, ẹ̀yin tèmi? Thank you for still subscribing. Please continue to subscribe, invite your friends, your loved ones and well-wishers. And if you're new on this channel, my name remains the same, Modupe Ogunṣeye, the teacher on your YouTube channel, Àṣà Mi, Èdè Mi. Please click the subscribe button. God bless you. Okay guys, straight to today's lesson, which you have heard before. Now you're seeing me live on direct. I'm going to be teaching you Yoruba tone mark. Lẹ́nìí, a máa kọ́ nípa àmì ohùn ní èdè Yorùbá. Tone mark in Yoruba language. Tone mark in Yoruba language. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé èdè olóhùn ní èdè Yorùbá. Èdè olóhùn ní èdè Yorùbá. Yoruba language is a tonal language. It's a tonal language. Without the tone, you'll be able to place the difference between words that are spelled the same way. So the interesting part of this video is that you're going to learn different words, words spelled the same way but have different tone. So in Yoruba language, we have three different tones. Three different tones. Àmì ohùn oríṣi mẹ́ta ni a ní nínú èdè Yorùbá. Àmì ohùn oríṣi mẹ́ta ni ó wà ní inú èdè Yorùbá. Àmì ohùn àkọ́kọ́ ni àmì ohùn ìsàlẹ̀. Àmì ohùn ìsàlẹ̀, low tone, low tone, tí à ń pè ní dò. Ẹ bá mi ṣe papọ̀, ẹ ní dò. Ọwọ́ àlàáfíà, ẹ fi ṣe sílẹ̀, ẹ ní dò. Àmì ohùn ìsàlẹ̀. Àmì ohùn ẹ̀kejì ni àmì ohùn àárín. That's what we call the mid tone, and it is called re, re, re. Àmì ohùn àárín, re. Nínú èdè Yorùbá, a kì í fi àmì ohùn sí orí fáwẹ́lì tí a bá fẹ́ lo àmì ohùn àárín. Lọ́pọ̀ ìgbà, orí fáwẹ́lì èdè Yorùbá ni a máa ń fi àmì ohùn sí. Ẹ ò lè rí àmì ohùn lórí kọ́nsọ́náǹtì èdè Yorùbá. Àmì ohùn oríṣi kẹta tí a ní ni mí, tí à ń pè ní àmì ohùn òkè. Àmì ohùn òkè. Ẹ bá mi ṣe ọwọ́ ọ̀tún yẹn ní mí, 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 mí. Ẹ jẹ́ ká jọ pè é papọ̀ láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àmì ohùn ìsàlẹ̀, dò, dò, re, mí, dò, dò, re, mí, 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 re, dò, dò. Ẹ káre. Ní báyìí, ẹ jẹ́ ká tẹ̀síwájú láti lọ sọ àwọn onírúurú àpẹẹrẹ tí a lè lo àmì ohùn ìsàlẹ̀. Ẹ má gbàgbé, ọwọ́ àlàáfíà yín ni ẹ máa gbé wálẹ̀ tí ẹ bá fẹ́ fi àmì ohùn ìsàlẹ̀ sí orí ọ̀rọ̀. Àmì àpẹẹrẹ àkọ́kọ́ ni àyà, dò, dò, àyà, dò, dò, àyà, dò, dò. Àpẹẹrẹ kejì ni òjò. Ẹ pè é sínú, m, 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 òjò, m, m. Àmì ohùn wo ló wà lórí ẹ̀ yẹn? Àmì ohùn ìsàlẹ̀, òun ló máa ń rókì, m, m. Ọwọ́ wo la fi gbé? Ọwọ́ àlàáfíà. Dò, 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 dò. Ẹ má gbàgbé wípé Orí fáwẹ́lì èdè Yorùbá ni a máa ń fi àmì ohùn sí, kì í ṣe orí kọ́nsọ́náǹtì. Àpẹẹrẹ kẹta lábẹ́ lílo àmì ohùn ìsàlẹ̀ ni ìgbà, ìgbà, time, ìgbà, time, ìgbà, time. Ẹ pè é sínú mm, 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 mm. Àmì ohùn wo ló wà lórí ẹ̀yẹn? Àmì ohùn ìsàlẹ̀. Ẹ jẹ́ ká lọ ọwọ́ àlàáfíà láti gbé wá sísàlẹ̀. Ìgbà, ìgbà, ìgbà. Ẹ káre. Èyí tó tún wá kàn ní àmì ohùn àárín. Ẹ ṣe ọwọ́ yín báyìí. Àárín, àmì ohùn àárín, bẹ́ẹ̀ ni, àmì ohùn àárín. Okay, examples on the mid-tone, àmì ohùn àárín ni aya, rere. Aya in English language means wife. This is my wife. Aya mi rèé, aya mi àtàtà. Aya, rere, aya, rere. The second example we have for this mid-tone is ojo. Whoa, coward. He is a coward. Ojo, rere, ojo, rere. Ẹ má gbàgbé wípé a kì í fi àmì ohùn àárín sí orí fáwẹ́lì èdè Yorùbá. A kì í fi àmì ohùn àárín sí orí fáwẹ́lì èdè Yorùbá. Àpẹẹrẹ kẹta lábẹ́ àmì ohùn àárín ni igba, 200, igba, 200, igba, 200, re re, re re, re re. Ní báyìí, ẹ jẹ́ ká lọ sí àwọn àpẹẹrẹ tó wà nínú oríṣi àmì ohùn kẹta, èyí tí à ń pè ní àmì ohùn òkè, which is the high tone, mí, high tone, mí. Ẹ fi ọwọ́ ọ̀tún yín kẹ́ fi gbé sókè. High tone, mí, high tone, mí. Dúdú, dúdú. Ẹ pè sínú mm, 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 mm. Ohùn yẹn máa lọ sókè. Dúdú, mm, mm, mí, mí, dúdú, mí, mí, dúdú, mí, mí. Àpẹẹrẹ kejì: dúró, dúró, mm, mm, mí, mí, dúró, mí, mí, dúró, mí, mí. Àpẹẹrẹ kẹta lábẹ́ àmì ohùn òkè: dúpẹ́, mí, mí, dúpẹ́, mí, mí, dúpẹ́, mí, mí. Ní báyìí, ẹ ti wá rí wípé àmì ohùn ó pé oríṣìí mẹ́ta. A ní àmì ohùn ìsàlẹ̀, àmì ohùn àárín àti àmì ohùn òkè. Tí ẹ bá ń lo àmì ohùn ìsàlẹ̀, ẹ ó rí wípé a máa ró kì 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 kì. Tí ẹ bá pè sínú, tí ẹ bá pè ọ̀rọ̀ yẹn sínú, dò dò, ó máa ró kì. Aya ó wà láàárín, dúpẹ́ ó gbóhùn sókè, ìyẹn ni àmì ohùn òkè. Àmì ohùn ìsàlẹ̀, we call it low tone, do. Àmì ohùn àárín, mid tone, re. Àmì ohùn òkè, we call it high tone, which is mi. Now let's use a particular word spelled the same way and use these different tones for them. Ra, ra, do, decay, rí, a, ra, decay, ra, ra, buy me a basket, ra apẹ̀rẹ̀, re, ra, mi, disappear, ra, mi, disappear. Àpẹẹrẹ míì tí a máa lò lórí ọ̀rọ̀ tó jọra wọn, tí a sípẹ́ẹ̀lì wọn lọ́nà kan náà ṣùgbọ́n àmì ohùn ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà lórí wọn, òun ni i, gb, a, ìgbà, dòdò, ìgbà, dòdò, igba, rere, 200, igba, rere, 200, igba, rèmí, igba, rèmí. Ṣé ẹ ti rí báyìí? A lè lo àwọn ọ̀rọ̀ lọ́nà kan náà ṣùgbọ́n kí wọ́n ní oríṣi àmì ohùn. Ẹ máa bá wa ká lọ lórí Àṣà Mi Èdè Mi, níbi tí èdè Yorùbá ti ń dùn tó lárinrin. Ẹ sì tẹ̀síwájú láti máa kọ́ àwọn àmì ohùn yìí láyè ara yín.
Ẹ wo àwọn ọ̀rọ̀ tí ó bá lọ. Tí ẹ bá ti pè sínú tó ti rókì, ẹ ti mọ̀ pé àmì ohùn ìsàlẹ̀ nìyẹn. Tó bá ti wà láàárín, ẹ mọ̀ pé àmì ohùn àárín ni. Èyí tó bá gbéra sókè, òun ni àmì ohùn òkè. Ní kíláàsì wa tí a ó ṣe èyí tó tẹ̀lé eléyìí, a ó máa kọ́ nípa bí a ó ṣe máa fi àmì ohùn sórí àwọn gbólóhùn kéékèèké. Thank you so much for joining us in today's lesson. I believe you've enjoyed today's lesson, the low tone, the mid tone, and the high tone. Those are the three types of tones we have in Yoruba language. Till we meet again in our next lesson. Thank you so much and have a wonderful day. Bye for now. Bye.